Ó ti láti Èkó náà.
Eléyìí tó ṣẹlẹ̀ láàrin Gómìnà Adeleke Adémọlá àti Olùrẹ̀mí Tinubu, eléyìí tó jẹ́ wife president wa, ó ti fa controversy èèyàn níkànnì ayélujára. Oríṣiríṣi nǹkan làwọn ènìyàn ń sọ, ṣùgbọ́n fún tó yẹ yín tó yẹ pé ẹ̀ tí ì mọ̀ tó ṣẹlẹ̀, ká tó jọ wá máa gbé yín táwọn ènìyàn ń sọ, ká tó jọ máa gbé yẹ̀wò, ẹ jẹ́ ń sáré gist yín kékeré yín tó ṣẹlẹ̀ lónìí níbi tí eyín Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, tó ti ń ṣe 10 years anniversary ní gbọ́nmi-sí omi òtó ló ti fẹ́ ṣẹlẹ̀, tàbí ká sọ pé n tó fẹ́ ṣẹlẹ̀ láàrin Olúrẹ̀mí Tinubu, eyín wife president wa, àti gómìnà. Nígbà tí gómìnà tó ń ka speech, wife president lọ bá pé kó follow protocol, kó lo 5 minutes péré, ṣùgbọ́n gómìnà tún bẹ̀rẹ̀ sí í kọrin èèyàn. Ẹ sì mọ̀ pé gómìnà wa ó like kó máa kọrin, ṣùgbọ́n oríṣiríṣi ó wá ní òun ó pa èèyàn mic mọ́lẹ́nu, ṣùgbọ́n oríṣiríṣi nǹkan làwọn ènìyàn ti ń sọ. Àwọn kan ní kò sí nǹkan tó burú ń bẹ̀, látàrí pé tá a bá ní ká wo ọjọ́ orí àwọn méjèèjì, yóò fẹ́ sún mọ́ra wọn. Sẹ́yìn báyẹn lọ, àwọn kan ní ó burú jáì, torí pé tá a bá ní ká wò, Gómìnà Adémọlá Adélèké yóò ju eyín Olúrẹ̀mí Tinubu lọ, pé bó ṣe bá sọ̀rọ̀ kì í ṣe tó bójú mu rárá rárá. Èwo lẹ́yìn tún bá lọ? Ṣé ká sọ pé bó ṣe bá sọ̀rọ̀ kò dáa ni, àbí ká sọ pé bó ṣe bá sọ̀rọ̀ pé kò sí nǹkan tí ó burú ń bẹ̀? Kí ni èrò tiyín lórí bí wife president wa yín Olúrẹ̀mí Tinubu bó ṣe bá gómìnà Ọ̀ṣun bó ṣe bá sọ̀rọ̀? Ẹ drop comment, kẹ́ wàá má gbàgbé ẹ subscribe, kẹ́ share fídíò.